Ó yá, sáré tètè kó o máa bọ̀ nílé wá bá èmi tire sí mi.
Àfà, ṣé ká lọ sí spa?
Ìgbà mo ṣe ṣe pedicure.
Nǹkan mi nǹkan pọ̀ jù.
Máa bọ̀.
Ń pè mí ni.
Ta ló ń pè ẹ́, ọkọ mi?
Tirẹ̀ sí mi.
Wà Azao.
Mo ń dẹ́ ló mo ń gbọ́.
Hey, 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 slow down. Ta ló ń pè ẹ́? Tirẹ̀ sí mi, Azao.
Mo ń bọ̀.
Hey!
Mo ń bọ̀.
Dàmọ́lá!
Sáré tètè, sáré tètè.
Ojú wẹ̀yìn.
Má bójú wẹ̀yìn.
No
No small gbé sapling now.
Kí ló dé gan? Mo ní mò ń bọ̀.
Dàmọ́lá!
Yes, mo ń dẹ́ lóhùn. Yes, mo tẹ̀ ń dáwọ́ náà lóhùn. Ibo ni kí n máa bọ̀?
Ha, má ṣe fi dúró, báwo ló ṣe ń ṣe báyìí?
Ṣọ́ọ̀tù ni kí n gbà ní àbòsí, kò sí destination. Ẹ kò sí destination. Eke, ah, kò sí destination. Ah, kò sí destination.